Ẹ káàbọ̀ gbogbo ibi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò wá. A kí yín gbogbo ẹ̀yin tẹ́ ń bá lè ṣe tọ́jú ara rẹ̀ Trado Medical and Spiritual Center, tẹ́ ń bá wa dòwò pọ̀, gbogbo yín la kí. A sì ń lù yín lọ́gẹ̀ẹ́nu ẹ̀yin tẹ́ ń follow wa, tẹ́ ń like wa, tẹ́ ń subscribe sí YouTube channel wa. A kí yín o, ẹ ṣeun gan. Lágbára Elédùmarè, gbogbo nǹkan yín, èṣù ò ní fọwọ́ bànújẹ́ kàn, ibi kò ní bá yín. Ọ̀dọ̀ bàbá wa àáfàá tọ́jú ara rẹ̀ Trado Medical and Spiritual Center, ọ̀dọ̀ wọn náà la wà. Ẹ kú dédé àkókò yìí bàbá, ẹ bá ń ṣàdúrà fún gbogbo àwọn èèyàn.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa o. Àjíǹde ara ó máa jẹ́ wa o.
Àṣẹ o.
A ní fi àìsàn lo ọdún yìí o.
Àṣẹ o.
Ọlọ́run gbàdúrà wa o.
Àṣẹ o.
Gbogbo àwọn tó sì wà ní ìdùbúlẹ̀ àìsàn kan àbí kejì, Ọlọ́run bá wa gbé wọn dìde.
Àmín.
Ọlọ́run ní fi sa ara wa dè wá o.
Àmín o.
Àjíǹde ara ó máa jẹ́ fún wa o.
Àṣẹ. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé kinní tí mo mú lọ́wọ́ yìí.
Oògùn tí mo mú lọ́wọ́ yìí, ìpara tí mo mú lọ́wọ́ yìí, ó ṣiṣẹ́ fún ẹni tó bá ní kòkòrò ara àbí tó bá ní àìsàn arúmọléegun àwọ́ká.
Rheumatism.
Rheumatism, àwọ́ká, arúmọléegun, àbẹ́ni tó tún wá ní jomijomi tó máa ń múyàn níbi èékánná àbí ọmọ kan ẹsẹ̀, ó ṣiṣẹ́ fún púpọ̀. Tó pé gbàrà tíyàn bá ti wẹ̀ tán, kókàn ọ̀rá fi para fẹ́ẹ́rẹ́fẹ́ ni, pẹ̀lú ògo Ọlọ́run, ó ṣiṣẹ́ gbowó rẹ̀ lọ. Ọlọ́run fún àlùbáríkà sí púpọ̀.
Bó ṣe mọ̀ yìí, ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ẹ ní jomijomi, tẹ́ ẹ ní rheumatism, ara ń ro mí, egungun ń ro mí, bó ṣe mọ̀ yìí, ẹ̀yin ẹ pè sórí nọ́mbà bàbá wa tọ́jú ara rẹ̀. Ẹ dákun, ẹ bá ń pè nọ́mbà yín.
080 321 83 441.
080 321 83 441. Ẹ mọ oríṣiríṣi ẹ̀mọ́ náà ti mọ egbògi wọn. Ulcer ń bẹ, diabetes ń bẹ, ti stroke ń bẹ, àgbélégbọ̀tá ń bẹ, anti stroke wà, ìdákọ́lẹ̀ wà. Mélòó la tiẹ̀ fẹ́ kànú oògùn wọn? Ọ̀kan ní ẹtúrí tí wọ́n ń sọ̀rọ̀ lórí rẹ̀. Mo fi Ọlọ́run ọ̀run búra, èmi ti lò ó, mo ń fi Ọlọ́run, mo ń fi ìgbésí ayé mi búra pé gbogbo oògùn wọn tí mo lò, tested and confirmed ni. Bàbá, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá ń sọ nǹkan kan lẹ̀ fáwọn èèyàn. Ọ̀tá pọ̀ láyé o, ọ̀tá ò sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ó ṣe rere mọ́. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá ń fún àwọn èèyàn?
Pẹ̀lú ògo Ọlọ́run, á fún wọn ní iṣẹ́ ọ̀tá tá à ń pè ní apọ̀tárùn.
Iṣẹ́ àpọ̀tárun.
Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó kúrò nílé, kò mójútó ọ̀rọ̀ ọ̀tá. Ẹlòmíì wà nínú ilé, kò mójútó ọ̀rọ̀ ọ̀tá.
Ọ̀rọ̀ ọ̀tá ìgan ni ò jẹ́ lómi ọ̀wọ́lé mọ́.
Sì ní gbogbo ẹni tí ó bá sọ oríire láyé, ọ̀tó dà láàmú o.
Ọ gbọ́dọ̀ lọ́ta.
Ó gbúdọ̀ lọ́ta. Kódà gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo àwọn pásítọ̀ ni wọ́n jagun ọ̀tá kan tó débi ire wọn o. Ẹni tó bá sì kọ̀, tó bá ti lóun ò ní jagun, ogun ọjà, ogun sì gbé lọ. Pẹ̀lú ògo tọ́lọ́, níjọ́ tó bá ti ṣẹ́gun ọ̀tá, ọjọ́ náà lórí ayé rẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbéra. Ọjọ́ náà ni ó máa rí ṣe ní gbogbo nǹkan rẹ̀ yóò máa jọra wọn. Àmọ́ lópin ìgbà tí ọ̀tá ń bá a fà lọ́wọ́, kò níbì kan lọ. Kódà tó bá gbéra láti Nàìjíríà kó lọ lú èbó, wọ́n máa dà á láàmú lọ́wọ́ o. Lọ́kàn máa rí pé àwọn ẹgbẹ́ mi wọ́n ti wà náà láti bí oṣù ọdún mélòó kan, wọ́n rí ṣe jù mí lọ. 20 ọdún nì tẹ́mi ti wà lérí àjò, òjò ò rí nǹkan kan mú délé, torí ọ̀tá tó ti tẹ̀lé láti ilé. Wọn ò ní tó rọ́ mú bí ó wà o, àfi kó mójútó ọ̀tá.
Kí láwàá ṣe tá a fi bọ́ lọ́wọ́ ọ̀tá?
Bí ọba tí pa gbogbo àwọn ọ̀tá yẹn run, kò lè rọ́nà lọ.
Iṣẹ́ àpọ̀tárun lẹ́fẹ́ jù ú lẹ̀.
Tó bá lóun ò ní jagun, ogun ọjọ́ ogun gbé lọ.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé kéèyàn lọ́tà kọ́ta ó borí èèyàn ọ̀dà, ẹ máa ṣí àṣẹ yìí, ẹ máa follow, ẹ máa comment, ẹ follow channel YouTube wa ní YouTube channel wa láyé ìgbà kan. Ẹ dákun, bàbá fẹ́ fún yín níṣẹ́ téèyàn fi ṣẹ́gun ọ̀tá pọ̀tárun. Bàbá, ẹ dákun, ẹ bá ń jù ú lẹ̀ pátápátá.
Iṣẹ́ àpọ̀tánú tí mo fẹ́ fún yín yìí, òun ni kẹ́ ẹ lọ wá ewé àpèsè.
Ewé àpèsè.
Àti ewé àpèsè yẹn kó jẹ́ 21.
Ewé àpèsè 21.
Kó wá wá ìsáwùrú.
Ìsáwùrú.
20 àtẹyọ kan.
21 náà.
Kó wá wá atare.
Atare.
21.
21 náà.
20 àtẹyọ kan.
Odidi.
Kó wá jó méjèèjì papọ̀.
Mẹ́tẹ̀ẹ̀ta.
Kó jó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀.
Kójó papọ̀.
Mọ́ra wọn, kó wá pò ní ọṣẹ. Tó bá pò ní ọṣẹ, kó kó sínú ike. Tó bá kó sínú ike tán, lẹ́yìn ọjọ́ kejì tó ti ṣe, kó wá wí gbólóhùn yìí sí: ewé àpèsè, bá mi pe gbogbo àwọn ọ̀tá mi tó ń gbógun tì ń bá mi pè wọ́n dà sọ́run. Ìsáwùrú ò bá mi sa gbogbo àwọn ọ̀tá mi dà sọ́run. Owó atare òdìdí látàrí bá mi gbé gbogbo àwọn ọ̀tá mi lódìdí, má bá mi gbé wọn jù sọ́run. Tí ò bá tí ì ṣẹ́gun ọ̀tá, ò tí ì rọ́nà lọ o.
Kò jù bá ń lọ, bàbá.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín.
Wọ́n wá bu ọṣẹ yìí wẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, nínú wọ́ọ̀ tó bá wà, àwọn ọ̀tá rẹ̀ ó kàn mọ́ kú ṣeré-ṣeré ni.
Ẹ dákun, ẹ bá ń pe nọ́mbà yín.
Àwọn náà mọ́ sàṣìyàn o.
Ẹ sábà ń pe nọ́mbà yín, bàbá ṣàṣeyàn òun lọ́mọ̀ 080 321 83 441.
321 83 441. 080 321 83 441.
080 321 83 441.
Gbogbo náà ní WhatsApp line mi.
Àwọn tí ó bá lè dá ṣe ń kọ́?
Ó ti wà nílẹ̀ tá a ti ṣe é kalẹ̀ tí wọ́n bá béèrè fún pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo ibikíbi tí wọ́n bá wà.
Tó bá ti sanwó fún wa, máa gbé ránṣẹ́ sí.
Bọ́jà lu èbó.
Bó jẹ́ lu èbó, kò síbi tá bá pè wá tá a ní dá wọn náà, àfi tó wọn bá sanwó wọlé fún àlóyàkù.
Ah, ẹ ṣé, bàbá.
Bó ṣe jẹ́ nìyẹn.